Audio Jungle. Audio Jungle.
Ẹ permit pé obìnrin tó bá ń ṣe wàkọ́rùnà fi buyutikunna kó máa gbénu ilé, kó máa kírun ẹnu ilé. Ẹ ìgbà wọn náà tún ní káwọn ọkùnrin náà tún máa kírun ẹnu ilé, tó fi wá di pé àròyà gẹ́gẹ́ wọn sọ pé tí táwọn bá fẹ́ kírun, àwọn máa kírun níta gbangba níbi tí gbogbo àwọn èèyàn ti máa rá wọn ni. Ṣé bí mọ́ṣáláṣí lọ́lọ́run ti pa gbogbo àwọn ọkùnrin láti ká ti máa lọ kírun? Dẹ́bí ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn, tó bá máa rí wọn tó máa wá sí masjid wá ṣe sọ̀láà ni, kò ní máa fi irú ẹ̀sùn yẹn kàn wọ́n. Bàbá wa sọ síwájú nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní àwọn á máa kírun nínú ilé ńgbà míì. Àsìkò yìí, kọ́lọ́run bá ṣàlékún àlàáfíà àròyà Agége, kọ́lọ́run dẹ̀ jẹ́ kó lè túbá. Èké àìsàn yẹn ò tí ì dé ńgbà yẹn o, lásìkò tí àròyà Agége ń sọ ọ̀rọ̀ yẹn o. Ẹ wò lélẹ̀ tó túmọ̀ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ńkọ́, ìgbà tára wọn le náà, wọ́n máa fi ìrun, wọ́n máa fi ráre ni. Ẹni tó dẹ̀ jẹ́ bàbá fún àròyà Agége, àríkà nínú tírà wọn tí bàbá gan sọ pé yẹ tẹ́ríkà lè sọ̀lá tí í iná sọ̀lá tẹ̀lá tẹ̀ṣtẹ́kí wẹ́tàkùlù fi àwòkọ́ tí a àlọ́hùn yẹli àánú tàríkì. Bàbá ní irun yóò máa sọ̀rọ̀ ní àsìkò rẹ̀ pé mo pe ìwọ olùgbé mi jù sílẹ̀. Yóò wá máa sọ fọlọ́run pọ́lọ́run bóun bínú sí gbogbo olùgbé òun jù sílẹ̀, olùgbé òun jù sílẹ̀, olè fún ráre. Ẹni Sheikh Adam rahimahullah ni wọ́n sọ nínú tíra màfúsọ wọn, tí gbogbo wa dẹ̀ máa ń ka orin yẹn nínú tíra wọn. Àárọ̀ ìyá gidi ní sì ń fi òun ráre. Ẹ̀yin wá jẹ́ kí wá fi ìmí kí n tó fi parí ẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀run yẹn. Ṣé bí Ramadan la ṣe parí? Ṣé bí nínú Ramadan láàárọ̀ ìyá gidi sọ? Bàbá ní tèmi bá ti jẹ sàárì tán tèmi, ó ní tó bá dásìkò sàárì, tí bá ti kírun tán lálẹ́, tí bá ti kí gbogbo orun mi tán, máa lọ sùn ni. Tó bá dásìkò sàárì, wọ́n ó jí mi, wọ́n ó jí mi. Àáfàá káti ẹ̀ sọ pé bí ẹ̀ tí wọ́n ṣe gbà ni. Ṣé mọ̀ pé nǹkan tí bàbá ń sọ nìyẹn pé kò sí kìyàmù léèlú ńbẹ̀, kò sí tàhájúdù ńbẹ̀. Bàbá ni wọ́n ó jí àwọn, àwọn ó jẹ sàárì. Táwọn bá sì jẹ sàárì tán, àwọn ó tún sùn padà. Àsìkò wo là ń jẹ sàárì? Àsìkò wo là ń kírun àsùbá? Ṣé bí àlìfájàrí ni ó yọ ni ó wá put an end to àsìkò sàárì, àbí àsìkò tí àlìfájàrí yọ sásìkò tá a kírun ẹbí láàrin bíi 15 minutes sí 20 minutes ni bàbá láwọn tó sùn padà. Wọ́n nígbà táwọn bá jí náà làwọn kírun àsùbá. Pé ìwọ̀n àsùbá ńkọ́ kò lásìkò yẹn lẹ́ẹ̀fì mọ̀ pé bàbá ńkọ́ olùgbèrún jù sílẹ̀ ni wọ́n. Bàbá yìí kírun lọ́pọ̀lọpọ̀ gbà míì gan, according to gbogbo àwọn ẹ̀rí tá a mú wá tó wà obvious pé bàbá fi òun wọ́n fi òun ṣe ṣeré yìí. So inú àwọn ọ̀nà tá a gbà tá a fi better bàbá nìyẹn, torí pé a lè máa fi bàbá wé àwọn sọ̀hábà. Ara wa báyìí la lè máa fi bàbá wé. Ẹ àwa sì ní ẹbẹ́ yìí ó bá pa wá ní ó pa wá, àwọn ò ní parọ́. Bàbá tún máa parọ́. Ìkan ni mo sọ lẹ́ẹ̀kan tí bàbá láwọn ìgbowó lọ́wọ́ àwọn olóṣèlú tó tún yá, tí bàbá tún ní ẹyọ owó tí wọ́n ń gbé wá fáwọn ní gbogbo ibi tó ní káwọn máa fi wá làwọn fi yá. Òun ṣe pé bàbá tó máa parọ́, àwọn èsì parọ́. Bẹ́ẹ̀ yóò bá pa wá ní ó pa wá lórí òdodo tá a dúró sí, torí ààrẹ retí k'anybody wá compensate wa. Anybody bá wá pé òun fẹ́ compensate wa gan, in fact, àbẹ́ lọ́hùn rú ẹ̀, torí yóò máa já sí pé ah, bóyá torí compensation la fi ń ṣe nǹkan tá à ń ṣe yìí, à ń retí ẹ̀san látọ̀dọ̀ ọba adẹ́dá ni, kí Allah ó sì bá wa keep ẹ̀san wa di ọjọ́ ìdájọ́. So òun ni a lè máa fi ọ̀rọ̀ ya gègé wé àwọn sọ̀hábà. Ayélujára yìí la lè máa fi wúra wa wé ọ̀rọ̀ ya gègé, torí ọ̀daràn ọmọdé ń sọ pé òun trust ọ̀rọ̀ ya gègé ju àwọn sọ̀hábà lọ yìí. Àwọn bàbá wa tàná gan, wọn ò lè fira wọn wé àwọn sọ̀hábà, torí wọ́n mọ̀ pé àwọn ò tó bàtà ẹsẹ̀ àwọn sọ̀hábà. Ó lè jẹ́ pé a lè rí bàtà táwọn sọ̀hábà ló ń gbà yẹn mọ́ dásìkò yìí. So gbogbo àwọn ìsọkúsọ ta ní kí àròyà gègé wọn sọ mọ́ lélẹ̀ tó wá di wàhálà. Ẹ̀yin náà wò ó, tó bá jẹ́ pé ẹnìkan ló sọ̀rọ̀ kan pé òkè ìkan nínú pé àwọn bàbá wa tàná o, òun trust àáfọ̀ òun pé òun kéwú lọ́dọ̀ rẹ̀ lẹ́yìn ju kan náà àwọn bàbá wa tàná lọ, gbogbo àwa mùsùlùmí pátápátá làákòóbọ̀ ẹni yẹn pé irú ìsọkúsọ wo ní sọ lẹ́nu tó fẹ́ máa fi àáfà rẹ̀ tí ń kéwú lọ́dọ̀ rẹ̀ lẹ́nu wé àwọn bàbá tàná, àwọn bàbá tàná tó jọ́ lọ́wọ́, tó já sí pé ẹni Ọlọ́run ni wọ́n. Ẹ wo àbòsí àárọ̀ yagide sí ń bọ́ àwọn sọ̀hábà, ẹ rí nǹkan kan ṣe sí òun làwọn ọmọlẹ́yìn ẹ̀ náà tún gbé jáde. Ṣé àwọn pé láìpẹ́ ìkó tó nípa bẹ̀rẹ̀ àwẹ̀, Nìkan ní nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó ní tó bá jẹ́ pé iná ni Àròyé Agége ní polówó lówó fáwọn, in fact, ó tẹ́ àwọn lọ́rùn, àwọn ready àti wọná o pẹ̀lú Àròyé Agége fáwọn láti àwọn ready àti wọná pẹ̀lú ẹ̀. Ẹ máa wo àwọn ọ̀rọ̀. Ṣé ibi tẹ́ ti fẹ́ mọ àwọn ọmọ yìí lọ́kọ́ máa lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn nìyẹn? Ẹ́ torí gbogbo eléyìí bá ń sọ yín sìn, wọ́n ní à wọ́n dislike bàbá ni, òun like bàbá ni, wọ́n fẹ́ wó àyè yẹn ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni wọ́n máa sọ oríṣiríṣi àwọn nǹkan tí ò jọra wọn. Ẹ́ ṣé bí lẹ́yìn inú àwọn ọmọlẹ́yìn Àròyé Agége náà nìkan ti ń sọ ẹ́, ó ní iṣẹ́ tí Sheikh Adam ṣe, ó lànà bí Ọlọ́run mi ò ṣe. Ẹ imagine, ọmọ tí sì ń sọ̀rọ̀ yìí jọ yẹn, ọmọ tó kéwú tí kéwú yé ni o. Lèmi ṣe máa ń sọ pé gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń sọ, ó ń sọ bí àtúbọ̀tán Àròyé Agége ó ṣe rí tí ò bá tún bá tó bá fi tán sórí gbogbo eléyìí tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ yìí, lórí bí wọ́n ṣe ń dẹ̀sìn rú yìí, tí wọ́n bá fi tán sórí ẹ̀, gbogbo eléyìí táwọn ọmọlẹ́yìn wọn ń ṣe yẹn, òun ló ń júwe bá àtúbọ̀tán wọn ṣe rí. Ẹ́ bákan náà, kò tán síbẹ̀ o. Nínú àwọn ọ̀sọ́kúsọ tí Àròyé Agége tó já sí pé ó ti plant ẹ̀ sílẹ̀ fáwọn ọmọlẹ́yìn ẹ̀kan máa gbé jáde nìkan náà tó ń sọ, ó ní òun ò mọ nǹkan tẹ́ fi wọn o. Ó ní bàbá òun ó ló ju gbogbo àwọn sọ̀hábà lọ ní gbogbo ọ̀nà. Àwọn à ń béèrè lọ́wọ́ ìpítà ní bàbá rẹ̀, kí ni impact bàbá rẹ̀ jọ? Àwọn òbú bàbá bàbá o, torí ẹlẹ́kọ̀ọ́ là wa bọ́, a kàn fẹ́ mọ impact bàbá rẹ̀ ni. Ṣé àwọn sọ̀hábà yẹ kí wọ́n fojú winá ẹ̀sìn àìmọye ogun níjọ́ tí wọ́n gbé sọ̀hábà ní ìdìde láti Medina tí wọ́n ránṣẹ́ lọ sí Yemen, láti odidi Saudi Arabia lọ sí Yemen, táwọn plane lọ lẹ́ni tí ò dẹ̀ sí plane níjọ́ yẹn. Àwọn yẹn ní fi bàbá rẹ̀ wí o. Àwọn sọ̀hábà tí wọ́n yà àwọn kèfèrí tí ọ̀bẹ gbóná bọ́ná tó dẹ̀ gbóná dáadáa, tí wọ́n sì fi ń gé ẹran ara wọn láàyè títí tí wọ́n fi gé tó fi pa wọ́n. Wọn ò pa wọ́n pé kéèyàn pààyàn lẹ́ẹ̀kan náà. Àwọn tí ń fi bàbá rẹ̀ wé nìyẹn o. Mélòó mélòó láti ẹ̀fẹ́ máa sọ? Òun la fi ń sọ fún wa wípé Àròyé Agége, ẹ jìnnà sí bàbá yìí. Bàbá yìí ò ní nǹkan kan tó fẹ́ wọ́n bá yẹn ju ìṣìnà lọ. Mo wá ní èsì ọ̀rọ̀ kan tí mo fẹ́ dá padà lórí ọ̀rọ̀ pé àyè yẹn ni wọ́n fẹ́ àyè yẹn ni wọ́n fẹ́ wó, wọ́n fẹ́ wó àyè yẹn ni. Àyè wo ni wọ́n wó? Àyè wo ni wọ́n wó tó ń gbò tí Àròyé Agége gan ò tí fọwọ́ ara rẹ̀ wó? Mo ń sọ categorically, ká ní bàbá tó build àyè yẹn, tó ní àyè yẹn, Sheikh Adam Abdullahi Al-Ilory, rahimahullah rahmatan wasi'a, tí wọ́n bá sì wà láyé ni, àyè yẹn ó ti gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àdúgbò yẹn kò ní gba ilé ẹ̀kọ́ yẹn mọ́ nígbà yẹn ó ti gbòòrò dé. Mo ń sọ categorically. Ọmọ tó wá wà ń bẹ̀ yẹn, Àròyé Agége yìí, eléyìí tí ó dàrú níwọ̀n tó bá ní ṣàbòsí, tí ń àkíyèsí gbogbo àwọn tó yẹ pé tó bá ti sọ̀sọ́kúsọ tá a máa ń jáde pé bàbá ilé ìtẹ́sọ̀ yìí ó tako ṣẹ̀ríà Islam, ẹ̀ ń bú àwọn sọ̀hábà ni, ẹ̀ ń dẹ̀sìn rú leléyìí. Nǹkan tó Ọlọ́run sọ kọ́ nìyẹn. Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀yin náà sọ̀rọ̀. Ọlọ́run sọ pé 950 years lànàbì Nuhu alayhi salatu wassalam lò láàrin àwọn èèyàn rẹ̀. Ẹ̀ tí àyà yìí ò bá tiẹ̀ yé yín, ẹ ṣáà ti gbọ́ 950 years yìí, ẹ dẹ̀ dúró lórí ibẹ̀. Ẹ ní máa sọ pé 950 tọ́lọ́run sọ ń gbà yẹn, 95 years ni ó máa jẹ́. Tó bá jẹ́ pé 95 years ni ó máa jẹ́ sí, ṣe àpé Ọlọ́run sọ pé 950 years lásán nígbà yẹn, tó bá di àsìkò kan bọ̀ o, 95 years ni ó máa jẹ́ o. Ṣe mọ̀ pé bí bàtà Àròyé Agége tó ń lọ sẹ́rìn mọ́ Ọlọ́run lọ́wọ́ ni? Ẹ tábà wá ń sọ, yóò máa dàbí ìpè bí apẹ́kí ó yá níbi tí mo ti yà lọ. Ẹ wá padà, ẹ já padà lọ, ẹ wá wò nínú àwọn ọmọ kéwú tí bàbá fi sílẹ̀ gan, tí wọ́n jọmọ kéwú tó yanjú, tí wọ́n mọ kéwú tó yanjú, tọ́lọ́run dí ibi ìsàlẹ́sà, tọ́lọ́run gbé wọn ga, tí wọ́n jẹ́ ní gíga, mélòó ló kù lẹ́yìn Àròyé Agége tí Àròyé Agége ò tí ì bàjá tó ti lé lọ tán? Tẹ bá challenge mi kí n máa dárúkọ wọn, màá máa dárúkọ wọn lẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ wọn. Gbogbo àwọn tó jọmọ ilé kéwú yẹn, ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n máa jẹ́rìí sí pé bó ṣe rí lótìtọ́ àti lódodo nìyẹn. Àwọn tí wọ́n bá jẹ́ ọmọ kéwú tó já sí pé àwọn wọn kórìíra òdodo, tí wọ́n ń tẹ̀lé Àròyé Agége, tí wọ́n fẹ́ tẹ̀lé wọ ibi tí Ọlọ́run bá ti kọ́ dára rẹ̀ pé yóò wọ̀, títí tó bá dé bá wọn lórí gbogbo bọ́n ṣe ń dẹ̀sìn rú yìí, àwọn yẹn ò ní sòdodo. Bọ̀yọ̀ òdodo yẹn ń kọ́, conscience wọn ò máa disturb wọn. Láwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn gidi tí wọ́n nítumọ̀, tí Àròyé Agége ti lé tó ti lé kúrò nínú ọgbà yẹn, wọn ò níye, wọ́n pọ̀ jù àwọn tó wà ń bẹ̀ lé lọ. Ṣé ìwọ tó já sí pé ìwọ ló ń fowó ara ẹ ló fi ń divide ibẹ̀ yẹn, tó wá àkíyèsí àwa kan torí pé à ń ṣe rọ́dùn fún ẹ, òun sọ̀sọ́ kú sọ nínú ẹ̀sìn, Pé à ẹ wọ́n gbógun tì mí ni, wọ́n fẹ́ wú àyè yìí ni, wọ́n fẹ́ baṣẹ́ bàbá yìí jẹ́ ni, torí pé ojú ayé bàbá náà ò like bàbá. O ò lè rí ẹni rí kan nínú àwọn tí wọ́n ń ṣe rọ́dù fún Àròyé Agége kẹ́ lọ gbọ́, tó jẹ́ ní ire, tó jẹ́ sí pé àníyàn tí fi ń ṣe ni pé ẹ̀ ń dẹ̀sìn rú, pé kò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ sọ àwọn èèyàn nù ló fi ń ṣe rọ́dù fún yín, tí ó kórìíra Sheikh Adam. Ẹni ire ni bàbá. Torí ẹ̀mí èyí ẹ̀mí ò kí ń gbò lẹ́ni tí máa ń ṣàdúrà fún bàbá yẹn, pé tí bàbá yẹn bá wà nù kẹ́, kọ́lọ́run ṣàlékún kẹ́ rẹ̀. Tó bá wà lẹ́nu ìbáwí, abẹ́ Ọlọ́run nínú ọlá rẹ̀, abẹ́ Ọlọ́run pẹ̀lú àdánìkànṣe rẹ̀, kó bá wa dáwọ́ ìbáwí ẹ̀ dúró, kó bá wa fi wọ́n sínú kẹ́ rẹ̀, kó dẹ̀ bá wa yáfi gbogbo àwọn kùdìẹ̀kudiẹ wọn, kó bá wa fi wọ́n sí àlùjánnà Firdaus. Àdúrà táwa máa ń ṣe fún bàbá nìyẹn. Báwọn ẹni ire nínú àwọn àfáà súnnà náà wọ́n sì ti máa ń ṣàdúrà fún bàbá nìyẹn. Ẹ kẹ wá máa sọ pé ẹ torí pé à ń pàkíyèsí ẹ ń dẹ̀sìn rú, ṣé ká máa wòye nínú kẹ máa dẹ̀sìn rú ni? Ẹ tẹ́ ẹ sọ pé Ọlọ́run ò fàsìkò sí wọn, ṣé gbogbo wọn yẹn náà ká dákẹ́ ká máa wòye káwọn mùsùlùmí kan wá máa kírun ẹ ìrun àyílà ẹ ní aago 7, ẹ kí wọ́n máa kírun lásìkò tó bá wù ọ́, ká dákẹ́? Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ìyẹn ò lè possible, kò lè possible. So eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn wípé àyè yìí ni wọ́n fẹ́ wọ́n gbógun tì, kò sí anybody tó gbógun tì àyè yẹn. Ẹ rí i pé ó wà nínú àwọn siblings yìí gan, tẹ́ pé nǹkan tọ́lọ́run ti ṣe fún gan, ó ti ṣe déédéé àyè ibi tẹ́yìn wà yẹn lórúkọ ara títí ẹ̀ ní o, tí òun ṣe ẹ property ti bàbá. Kí wá ní ẹ lọ wo àwọn àgbà àfáà súnà káàkiri ilẹ̀ Yorùbá, nǹkan tọ́lọ́run ti ṣe fún wọn ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́sìn gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, Ọlọ́run ti bless àwọn àfáà yìí kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin níjọ́ kan tí ẹ fẹ̀sùn kan tí ìwẹ̀ ẹ̀yin àárọ̀ yàgègè yìí náà kẹ́tù máa parọ́ mọ́yẹ̀ pé wọ́n ní kókó ẹran léyà fáwọn èèyàn, kò wá kó fún wọn, ó wá lọ tà. Àfáà yẹn wá jáde, wọ́n wá àfáà yẹn sọ́jà wọn ni à kí ni í ṣe ọkùnrin tí ń sọ̀rọ̀ yẹn, má dá lóhùn, ẹ má dá lóhùn, èló ló ní tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ pé ó gbowó lọ́wọ́ ẹ̀ ṣéèkì kan tó wá láti Egypt nígbà yẹn, pé èló ní Egypt gangan ní ẹ́ wípé nǹkan orí tọ́lọ́run ṣe fáwọn ó kọjá bẹ́ẹ̀. Àwọn yẹn sì mú àfáà ìpò olówó ní tọ́lọ́run kẹ́ tó tọ́ àwọn àfáà tún náà wọn kì í ṣe show off ni. Kí wá ní problem ni pé àyè kan ẹ lọ wo, ẹ lọ Ìbàdàn, ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sí Ìwó, ẹ lọ sí Ìlọrin, ẹ lọ sí Ògbómọ̀ṣọ́. Ẹgbẹ́ táwọn èèyàn ti kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam kọjá gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn. So kò sí anybody tó bí ìfàyè yẹn o. Ẹ̀yin ni ká yé sọ̀sọ́kúsọ. Lópin ìgbà tẹ́ bá sì ń sọ̀sọ́kúsọ, a sì ní yẹ àní gbò, àwọn ò máa expose àìmọ̀kan yín àti aburú yín fáwọn èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn. So ìwọ tó lọ make ẹ post yìí pé o trust Àròyé Agége ju Abu Hurairah àti Imam Bukhari lọ, ó dájú pé o mẹ́ni tó ń jẹ́ Abu Hurairah radiyallahu anhu ni, o dẹ̀ mẹ́ni tó ń jẹ́ Imam Bukhari. Tó bá mọ àwọn méjèèjì ni ó mọ̀ pé sánmọ̀ jìnnà sílẹ̀. Àwa yìí gan tá à ń sọ̀rọ̀ yìí, tí Àròyé Agége bá dúró báyìí, àwa lè máa fi wé Àròyé Agége, àwa tẹ̀lé máa fi wé Àròyé Agége gan. A ti sọ àwọn qualities bíi mẹ́ta sí mẹ́rin ká fi better Àròyé Agége, tó jẹ́ pé níjọ́ tí wọ́n bá tó padà lórí pé wọ́n ń bá Ọlọ́run du sẹ́rìn, wọ́n ń da ẹ̀sìn Islam rú, ẹ́ tí wọ́n bá padà sórí kí lọ́lọ́run sọ, kí lànàbí sọ, níjọ́ yẹn láṣẹ tí wọ́n á máa consider wọn padà pé àáfàá wa ni wọ́n. Bọ̀ pẹ̀lú eléyìí tí wọ́n sọ yìí, ẹ́ à ń jẹ́ kó máa yé yín categorically léléyìí tí ó fi ní lẹ́nu láti sọ, ọ̀tá Ọlọ́run ni Àròyé Agége, ẹ ṣọ́ra fún wọn. Ọ̀tá ẹ̀sìn ni wọ́n, ọ̀tá Ìsìlámù ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ rí i pé nínú pé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, inú ẹ̀ ní ilé irú ilé tí wọ́n bá Mufti Diyar náà fà ẹ mo sọ lánàá, Àròyé Agége bàbá yẹn ò gbádùn rárá, wọn ò gbádùn. Kò ń ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ti àlàáfíà ara ti ẹ̀ tì kọ́ o, wọn ò gbádùn rárá ni. Mo ẹnu mi gbà. Ẹ tẹ́ bá bí mí léèrè pé kí ló dé tí mo sọ pé mi ò gbádùn, máa fún sọ reason fún yín. Reason dẹ̀ ni wípé kéèyàn ọmọ báyẹ̀jà láti nínú Ramadan, àáfà ẹ tó jókòó sórí àga yẹn ní ààyè yẹn, kó wá jẹ́ sí pé nínú Ramadan ni wọ́n wà máa dá wàhálà lẹ̀. Gbogbo lékéwulẹ̀ Yorùbá ni wọ́n ti bá jà tán. Tí n bá parọ́ mọ́ wọn, gbogbo wa náà láwùjọ mọ́. Nínú Ramadan, káyọ̀ bí mọ́sán sọ fún wa pé tẹ́nìkan bá fẹ́ bá wa kọjú ìjà sí wa, tó bá fẹ́ wá bá wa jà, ká sọ pé inú sọ yìí èmi ń gbààwẹ̀. Àsìkò yẹn lẹ́yìn wá máa ń palẹ̀ mọ́ ọjà lẹ́ẹ̀mọ́ jà. Ní la ṣe ń sọ fún àwọn èèyàn pé ọ̀tá Ọlọ́run ni, torí pé gbogbo nǹkan tọ́lọ́run bá ní ẹ má dé díẹ̀ lẹ́yìn máa lọ díẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run bá sọ pé ká má lọ bẹ̀, bí Ọlọ́run ò fẹ́ jẹ́ ká ṣe, lẹ́yìn máa ń ṣe. Ẹ wá bẹ̀rẹ̀ ìjà yìí pẹ̀lú Mufti Diyar Sheikh Sulaiman Farouk Oníkíjìpá hafiz lọ́wọ́ wà ní Ramadan 2024, ẹ torí pé òun tẹ̀lé yín lórí pé ẹ mú ọjọ́ àwẹ̀lẹ̀ nílọrin dẹ̀ ní tradition wọn ni pé Sultan of Sokoto ni wọ́n máa ń tẹ̀lé. Wọ́n á retí kí wọ́n rí oṣù kí Sultan of Sokoto wá declare. So tradition tó lè jẹ́ kí gbogbo mùsùlùmí náà máa tẹ̀lé nìyẹn. Ẹ rí i pé àwa tá a jẹ́ alùsùn náà wà lè jàmáà gan, despite the fact that pé Sultan of Sokoto wọn ò kí ń ṣe alùsùn náà, olórí gbogbo àwa mùsùlùmí Nàìjíríà nìyẹn. Àwa gbà fún lórí, àgbà fún wọn, à ń tẹ̀lé wọn, kò sọ onísùnà tí ń yapa wọn. Bọ́ torí pé Mufti Diyar wá tẹ̀lé yín ní 2024, ẹ wá jáde, ẹni ẹ ṣáàfáà nìyẹn, ó máa sọ pé ojú màálù 16 àtàrí kìíní kan ewé ebò tún jẹ. Ọ̀rọ̀ tí Mufti ti jáde tí wọ́n ti ní àwọn kò jẹun, pé àwọn gbà láṣìṣe, àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, àwọn ti padà ń bẹ̀ ẹ́. Nígbà tó lọ́run sọ dẹ́ ń sọ fún wa nínú Suratu Tahrim, irú tábà Ọlọ́run ní ká ṣe taubatan nasuhan, òun ni Mufti ṣe yẹn. Ọlọ́run sọ pé tó tá bá ti ṣe ń kọ́ o, gbogbo àṣìṣe wa tá a bá ti padà sídìí ẹ̀ mọ́, òun ti parẹ́. Ní nǹkan tá a ṣe tábà lé lórí, Mufti wá ṣe yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí Ọlọ́run, nǹkan tó lọ́run pa láṣẹ ó ti ṣe, ẹ tún wá ń fi nǹkan yẹn, ẹ tún wá lẹ́ni tó wá fi ń bo. Àwa ń sọ fún yín pé ṣé 2024 yẹn ni Mufti ṣe sọ̀rọ̀ yẹn ni? Inú àwọn nǹkan tá a fi ń pè yín lálábòsí, tá a fi ń pè yín láláburú yẹn, tá a fi ń káwọn èèyàn jìnnà sí yín, ṣé ẹ ẹsẹ̀ mọ ọ̀rọ̀ yẹn nígbà yẹn ni? Ṣé bí nígbà tẹ̀yìn àti Mufti jọ wà ẹ̀ tí ò sí issue láàrin yín, ní ọ̀rọ̀ tí ò sọ̀rọ̀ 10 years back tí Mufti ti sọ sẹ́yìn, lẹ́sẹ̀ wá ń lò against wọn ní 2024 ẹ̀? So ìyẹn bẹ́ẹ̀ lẹ́ ẹ̀ wá dúró sórí ìyẹn náà, ẹ wá ní Mufti wo ẹ, Mufti tí ò mógún pín. Ọ̀rọ̀ yẹn ló ti wá bà mí ló jẹ́ jù, wípé Mufti tẹ́ ti jáde sórí media tẹ́ ní ẹ̀yin lẹ́yìn fi jẹ Mufti o, ẹ̀yin lẹ́yìn present ẹ̀ fún wọn nílọrin pé wọ́n fi jẹ Mufti o. So ẹni tí ò capable, tí ò kájú òṣùwọ̀n, tẹ́ lọ present fún wọn nílọrin pé wọ́n fi jẹ Mufti, torí ẹ̀yin náà lẹ padà wá sórí media ń sìn lẹ sọ pé kò mógún pín. Alihamdulilayi rabbil alamin, Mufti náà dẹ̀ proof ọmọ kan, wọ́n proof onímọ̀. Ramadan tó tẹ̀lé, ọ̀rọ̀ ogún pínpín làwọn náà wá yọjú, wọ́n sì sọ ọ́ níbàámu sí kìtàbù wa sunna lélẹ́yìí tó dẹ́ correct, tí ò sí òdodo òdo kan bẹ́ẹ̀, lélẹ́yìí tó já sí pé ká ní pé wàá rọ̀ ya gẹ́gẹ́ gan wọn ní pé kẹ́ ẹ wá sọ̀rọ̀ nípa ogún pínpín ni ẹ gbé gbági nítorí aláìmọ̀kan ní àmọ̀ yín, àmọ́ ibi tí mọ̀ yín mọ, àmọ́ ibi tí mọ̀ yín mọ. Ẹ́ ìgbà tó wá di Ramadan 2025, ìjà tí àròyé Agége ti ń bá Mufti jàbọ̀ láti Ramadan 2024, wọ́n sì tún gbé wọ Ramadan 2025. Èmi wá ń bẹ̀rẹ̀ láàrin ẹ̀ pé at least a ní báyà bíi 11 months ká tó láti Ramadan 2024 ká tó bẹ́ẹ̀ ká tó wọnú Ramadan ti 2025. Kí ló dé tí wọn ò ìgbà tẹ́ mọ̀ pé fẹ́ bá Mufti jà, tẹ́ ẹ̀ bá wọn jà láàrin àsìkò yẹn, tó fi wá já sí pé ìgbà tí Ramadan tó wá bẹ̀rẹ̀ ní 2025 lẹ́ tó wá bẹ̀rẹ̀ ìjà yìí again? Ẹni yóò sì bá yín jà, yín náà lẹ́kọ̀ọ́ jà sí, tí ànábì dẹ̀ tún sọ fún wa wípé a gbọ́dọ̀ bá yẹn jà nínú àwẹ̀ o, pé ibùn kan tí yẹn bá wá bá wa jà nínú àwẹ̀, ká sọ fún pé ní sọ́yìn àwa ń gbàwẹ̀. Àsìkò yẹn lẹ́yìn wá fi ọmọlẹ́yìn ṣàìtọ́n tẹ́ jẹ́ lẹ́ wá fi hàn, lẹ́tún wá bẹ̀rẹ̀ ìjà míì. Ẹ̀yìn yìí náà lẹ́sìn máa ń bẹ̀rẹ̀, lẹ́ máa ń start ìjà, torí ẹ̀ lánàá àwọn tó ń tẹ̀lé fi ń ṣe mí. Kí ni ìjà míì tẹ́ máa gbé wá ní 2025, Ramadan 2025? Ẹni ẹ̀yin jọ tẹ slump pé Mufti kó àdó sí yín lápò, ẹ kọ́kọ́ sọ̀rọ̀ alákáṣí, ẹni oní àkáṣí pé ẹ wà lóde kan, Mufti wá, ẹ bí Mufti ṣe dé, Mufti wá kó sáré ẹ àtẹnitẹjọ́ sọ̀rọ̀ pé ọlọ́pàá tó tẹ̀lé Mufti òun ó bọ́ sẹ́gbẹ́ kan, pé bí Mufti ṣe create space fún ẹnìkan tó wá nìyẹn, yẹn ló wá fi handkerchief nìyẹn lọ́rùn. Ẹ Ọlọ́run dẹ̀ ṣe gbogbo ẹ̀ náà ni video evidence ẹ wà. Ẹni yìí gan, òun gan tó jáde lẹ́yìn ìgbà yẹn, ó jẹ́ kó yé wa pé ọmọ ilé kéwu yín lòun náà, pé ìfẹ́ yín lòun ní, òun rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ ti ń sweat, lòun ṣe wò pé kóun fi handkerchief yẹn lòun. Wọ́n dẹ̀ ẹ̀dẹ̀ gba handkerchief yẹn lẹ̀ lọ́wọ́ ẹni yẹn jọ yẹn náà. Kí tún wá ló tún wá kù? Ẹ ṣé ẹnìyẹn ẹni ò sọ pé Mufti ló rán òun kókó wá fi handkerchief lòyìn, ẹni yẹn ò sì sá lọ. Tó bá jẹ́ tó fẹ́ ṣaburú ni, bó ṣe fi handkerchief lòyìn tán yẹn, yóò sá lọ ni. Ẹ ọmọ ilé kéwu yín náà sì lẹ́ni náà. Ẹ imagine bọ ẹ sọ̀rọ̀ yẹn lẹ́ni tó fẹ́ ba orúkọ Mufti jẹ́, ẹ ṣàfẹ́ já bàbá yẹn wálẹ̀ torí pé kò tẹ̀lé yín ẹ lórí ọ̀rọ̀ pé à ń mú oṣù lẹ̀ mọ́ nígbà tó ti di Mufti, lórí pé gbogbo àwọn àìda, àwọn mistake tí ẹjọ́ máa ń ṣe papọ̀ tẹ́lẹ̀, Mufti ti tàrọ́jà, àwọn ti padà lórí ẹ̀, tí wọ́n sì jáde sórí media pé gbogbo àwọn nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ o, láburú o sínú ẹ̀sìn yìí o, mo kó jẹ mi sọ bẹ́ẹ̀ mọ́, ẹ foríjì mi. Wọ́n tún fi gbólóhùn ẹ foríjì mi fún. Ṣé bọ́lọ́hùn làforíjì wà lọ́dọ̀ rẹ̀? Wọ́n tún fi kún níbi tí bàbá yẹn wà múdẹ́sì dé. Ah, bàbá yẹn ò sì bú sàbẹ̀ rí. Ìwọ ọ̀daràn àwọ̀ ìyá gẹ́gẹ́ pé èébú àwọn sàábé gan ni wọ́n máa fi ń tanu.
Ààrí ibi tó ti jáde tó ti wá ṣe retraction rí pé àwọn sàbẹ̀ tó bú bí nígbà báyìí òògùn ọmọ kò ṣẹlẹ̀. So ẹ wá imagine, ṣé àmì eléyìí gan, ṣé kò tó kéèyàn fi mọ̀ pé ọ̀tá Ọlọ́run ní Àròyé Agége? Ìjà tó bá yẹn jà láti inú Ramadan 2024, ó sì tún bá jà wọ, ó tún bẹ̀rẹ̀ padà nígbà tí Ramadan bẹ̀rẹ̀ ní 2025, wípé ó ẹ mufti kó àdó sí ẹ lápò. Ẹ imagine, mufti sì jáde, wọ́n tún fi Kùránì búra pé ọ̀rọ̀ yìí kọ́ kò rí bẹ́ẹ̀ o. Bàbá yóò múra àjà náà. 2025 tó lọ, ẹ bá gbàgbé pé Àròyé Agége bẹ̀rẹ̀ aburú yìí ní Ramadan 2024 ni o. Ìgbà tí Ramadan parí, ó stop ẹ̀. Ìgbà tí Ramadan 2025 tún bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀ aburú yìí again náà against mufti, kó ṣàfẹ́ bá bàbá yìí já, ó fẹ́ bá kanlẹ̀, torí pé bàbá yóò tẹ̀lé lórí ìwíkúwìí máa dẹ̀sọ́ ọba adédàrú tí ń ṣe mọ́. Ó di ọdún 2. Ìgbà tó wá di Ramadan yìí again náà, Ramadan tá a ṣe parí di 2026 ni Àròyé Agége bá tún jáde again. Ó ní gbogbo ibi tí ò léegun lára ọmọ èèyàn náà fi ṣàṣejẹ fún òun àtìyàwó rẹ̀. Kí àwọn wà ń bẹ̀, ọkàn wà ń bẹ̀, nǹkan ọmọkùnrin wà ń bẹ̀, nǹkan ọmọbìnrin wà ń bẹ̀. Bí mi tẹ̀sí gbọ́ yẹn, mo rò pé bí bàbá yìí ṣe máa ń sọ àṣẹ lẹ́kọ̀ọ̀kan, bóyá ẹ tẹ́ ẹ bá notice wọn pọ́n máa ń ṣàṣe, wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ míì. Ó ní ìmọ̀ bóyá ẹ̀yin yẹn máa ń fura ṣá, ẹ pé níbẹ̀ wọ́n máa ní láti gé ibẹ̀ yẹn kúrò nínú fídíò wọn. Ẹ jẹ́ kí n mú kan wá. Nígbà tí bàbá ń sọ pé ọgbọ̀n làágbà kíní kan láṣọdún, ayọ̀ jáka, tá bá fẹ́ yọ jáka, a lè fi oúnjẹ yọ, oúnjẹ láfi yọ, tá bá a lè fowó náà yọ, tá bá fẹ́ fowó yọ 5,000, dèdè owó tó tó bọ́ ẹnìkan. Jáka yẹn ń kọ́, a lè yọ ọ́ ní ká tó lọ yídì, a sì tún lè yọ tá a bá ti yídì dé. Bí bàbá ṣe sọ yẹn, ó wá ké ibẹ̀ yẹn kúrò. Mo ní fídíò yẹn lọ́wọ́. Tí n bá rí ẹ̀kọ́ tó bá comment wípé òun ní ìdí fídíò yẹn, máa post ẹ̀ sórí wall mi lọ́la. Ẹni yẹn náà rí mi ìmọ̀ ọmọ kò ń ṣe gbogbo nǹkan yẹn máa ń sọ̀rọ̀ nípa yẹn. Mo mọ̀ ọmọ dákẹ́ lórí àyè torí pé mo mọ̀ pé wọ́n gé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ bọ́, wọ́n rí gé dáadáa. Tá a bá ti rí dé, a sì lè yọ, wọ́n kàn gé mọ́ bàbá lẹ́nu bẹ́ẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé mi ò kí ń parọ́ mọ́. Tí n bá rí èèyàn tó bá comment pé kí n post ẹ̀, máa post fídíò yẹn lọ́la. So ibi tí bàbá tí wọ́n ti máa ń ṣàṣe nìyẹn. So ibi tí mo ti yà lọ pé mo rò pé bóyá àṣẹ ni wọ́n sọ, mo ti mọ̀ pé àṣẹ ni wọ́n sọ ni pé wọ́n ní inú àwọn nǹkan tí wọ́n fi ṣe àṣejẹ fún mufti wípé nǹkan ọmọkùnrin wà ń bẹ̀, nǹkan ọmọbìnrin náà sì wà ń bẹ̀. Ẹ jọ, ṣé odidi èèyàn méjì ni mufti fi ṣàṣejẹ ni, ọkùnrin àti obìnrin? Lèmi fi ń rọ ìjọba Nàìjíríà pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ó yẹ kí wọ́n invite ẹ̀, torí pé bàbá yìí ti bí wọ́n ti fẹ́ help ìjọba láti fish out ìkan nínú àwọn ọ̀daràn tí wọ́n máa ń fi ẹran èèyàn ṣe àṣejẹ. So kí wọ́n invite bàbá, tí bàbá ó sì mú evidence wọn wá. Tí bàbá ò bá ti wá rí evidence mú wá, nǹkan tí òfin bá ní kí wọ́n ṣe fún bàbá, kí wọ́n ṣe fún bàbá. So ìyẹn ó kọ́ bàbá lọ́gbọ́n lọ. Ibẹ̀ yẹn kọ́ lànà bàbá wa sọ̀rọ̀ yìí. Eléyìí tó wá fẹ́ pa mí lẹ́kún láàrin yẹn, òun ni ti ìyàwó mufti tí bàbá yìí tún dárúkọ. Tí mufti bá ṣẹ̀yìn, tí ìyàwó wọn náà ṣẹ̀yìn ni? Tí mufti bá jẹ́ nìkan tí máa ń dá èsì ọ̀rọ̀ padà, táwọn náà bá dá èsì ọ̀rọ̀ padà fún yín, táwọn náà dárúkọ ìyàwó yín kọ́, ibi lẹ́tì ń bẹ ẹlẹ́tì mọ̀ pé bàbá yìí kò ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn ẹ́ ní yes, kò ń ṣe gbogbo ẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀. So ẹni tó bá fẹ́ ṣàánú wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ìkíní wọn yìí náà. Kò ń ṣe gbogbo ẹ̀, torí wípé àwa tá a jọ́ ọmọ kékeré yìí gan, tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin àwa àti ẹnì kejì wa gẹ́gẹ́ bá jọ fa ọ̀rọ̀, a máa ń jẹ́ kó mọ láàrin ara wa àti ara wa, a ń jẹ́ kó bọ́ sórí àwọn ìyàwó débi pé yóò dorí ọmọ ẹ́. Tí Ọlọ́run bá tiẹ̀ wá ní kíjà ó tán, ojú wo ni bàbá yìí tó bá jẹ́ ẹni tó yẹ pé ó wà upright ní kíyàwó mufti ó máa fi wo bàbá? Kíyàwó mufti dẹ̀ mọ̀ pé irọ́ ni bàbá ń pa mọ́ ọkọ òun, ó tún wá mú òun náà mọ́. Ẹ wo aburú yìí bó ṣe tó. Bọ́ ibi gbogbo yẹn kọ́ là ń lọ, ìyá gbogbo yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tẹ́yìn tí wàá máa ń pe bàbá yìí ní ọ̀tá Ọlọ́run, ọ̀daràn, adẹ̀sọ́ ọba dẹ́dàrú, ibẹ̀ la wá dé. Kò láàrin odidi ọdún 3, ó sì ń léyàn, ó sì ń lé pé ó fẹ́ bà lórúkọ jẹ́, ó fẹ́ da lákẹ́, ó fẹ́ bà tiẹ̀ jẹ́, ó fẹ́ jẹ́ káwọn èèyàn mú kó wọ́n máa wò ní èèyàn burúkú, pé ó fẹ́ lé àwọn èèyàn sápò. Odidi ọdún 3, ṣé ẹnọmọ Muslim kan lè ẹ́ bà máa ṣe bẹ́ẹ̀ yẹn fódidi ọdún 3 ni o? Ìyẹn tó wá fúyẹ́. Àwọn àsìkò tó wá máa ń gbé ìjà jáde, tó fẹ́ gbéjà kojú ẹni yìí, ó wá jẹ́ nínú Ramadan. Ah! Ojú gbà mí tì fún bàbá yìí.
Ojú gbà mí tì fún bàbá yìí. Ṣẹ́rí kí ẹni rí ó bíyàn kò ní kéèyàn ó yára o. Kẹ́ni rí ó bíyàn kò ní kéèyàn ó yára o. Ẹ má ṣe èèmọ̀ o, ẹ má ṣe èèmọ̀ látara àròyé Agége adẹ̀sẹ̀rú yìí o. Ṣé mọ̀ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run náà, ànábì Adam alayhi salam, ẹ kọ́ bí lọ́mọ ẹ̀ ó dà pé òun gangan ẹni àròyé Agége ló ń tẹ̀lé footstep rẹ̀, torí àbá sọ pé bóyá Kàníánù ni, but Kàníánù better àròyé Agége. Yes, ó better àròyé Agége, but nínú àwọn ọmọ ẹni ire tí wọ́n ya páànù bí àròyé Agége yìí ni Kàníánù náà wà. So ẹ má jẹ́ kó ṣe wá lè mọ̀ rárá, má jẹ́ kó ṣe wá lè mọ̀, má jẹ́ kó ṣe wá lè mọ̀. Èmi dẹ̀ ní mo máa ń sọ, àwa tí ó ti sú wa, àti ṣàdúrà ṣàdúrà fún bàbá yìí, ó ti sú wa. Láti máa ń sọ pé gbogbo ẹ̀yin ẹ pé èpè ní ebú ni bí à ẹ̀yin gángan lọ́tà bàbá yìí. Àwa yìí la nífẹ̀ẹ́ bàbá yìí, a nífẹ̀ẹ́ bàbá yìí ju bàbá yìí gangan fúnra ara rẹ̀ lọ, torí tí bàbá yìí bá nífẹ̀ẹ́ ara rẹ̀ ni kò ní máa dẹ̀sẹ̀ Ọlọ́run rú. Bọ̀ àwa nífẹ̀ẹ́ rẹ̀, akọ́kọ́ ń ṣàdúrà fún ìgbà tá a ṣàdúrà tó sú wa láwọn pé òkè, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tẹ́sìn pa wá láṣẹ. Lẹ́nu mi bá wá wò pé ṣé ẹ̀sìn náà ló pa láṣẹ gbogbo máa lè mọ́ bàbá yìí bẹ́ẹ̀? Á sọ pé yes, bẹ́ẹ̀ ni, torí pé bàbá yìí ń kọ́ àwọn ẹni Ọlọ́run tí wọ́n yẹ ṣe pé wọ́n yẹ ṣẹgbẹ́ àwọn bàbá ńlá bàbá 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 wa gan. Bàbá yìí, àròyé Agége yìí wọ́ wọn lẹ̀. Ẹ́ Sheikh Islam Muhammad ibn Abdul Wahab alayhi rahmatullah, táwọn ìyá Agége bá wọ́ bàbá yìí lẹ̀ bá ẹni Ọlọ́run, ẹni tọ́lọ́run wọlé, ẹni tó yẹ pé gbogbo mùsùlùmí tó fẹ́ bọ́lọ̀ pàdé dáadáa, wọ́n mọ̀ pé ẹni Ọlọ́run ni, wọ́n mọ̀ pé ẹni ire ni, wọ́n mọ impact ẹ̀ nínú Islam. Tí àròyé Agége bá bẹ̀rẹ̀ sí máa wọ́ bàbá yìí lẹ̀ báyìí, tó bá jẹ́ sí pé ọ̀rọ̀ bàbá yìí lásán lọ́nà fẹ́ fi dá sẹ̀ríà fún àròyé Agége ni, ó tó kí àròyé Agége ó ti máa bugi jẹ káàkiri ní òwò. Ibù gan tó bá ṣe wẹ́ẹ̀ sí ẹ̀gàn kò tí ì ṣẹ̀ sí rárá, wallahi. Torí pé tí àròyé Agége tó bá present bàbá yìí nígbà míì báyìí, kò sí nǹkan tí wọ́n pe bàbá yìí tán. Mo ti ṣe fídíò lórí ọ̀rọ̀ yẹn tó ń pe bàbá yìí ní terrorist. Ẹ́ àbí ṣe ti Ibn Taymiyyah ní ká sọ alẹ́ ìrànmọ́tì náà? Ẹ́ èwo ni ká sọ ń bẹ̀ ká tó wá bọ́ sórí àwọn sọ̀hábà? Òun ló dá dédè wùrẹ̀ mọ́ láàrin wọn, òun ló dá ilé tekéte mọ́ láàrin wọn, òun ló dá alátẹnujẹ mọ́ láàrin wọn. Àwọn sọ̀hábà ní fi àwọn ọ̀rọ̀ burúkú yẹn ní fi ń ròyìn o. Bẹ́ẹ̀ nìkan bá sì fi ròyìn àwọn bàbá wa, yóò délé ẹjọ́ o. Gbogbo àwa kan náà láwa kágbádá, àmì professor kìíní kan, àmì graduate of ilé kéwú kìíní kan ní Agége kìíní kan, wọn gbọ́dọ̀ díẹ̀. Gbogbo yẹn ń kọ́ lẹ́tà sí Jahannam torí ẹ̀sìn Ọlọ́run ọba ẹ lẹ́gbógun tì látara pẹ̀lú àròyé Agége yẹn. Kẹ́ ẹ máa ran ìbàjẹ́ lọ́wọ́, kẹ́ ẹ máa ran ọ̀tá ẹ̀sìn ọ̀tọ̀ Ọlọ́run lọ́wọ́. Àwọn ó sòdodo fún yín. So ẹ imagine, kò wá tán síbẹ̀, mẹ́nu bá àwọn ìyàwó àní mẹ́nu Islam náà, kó tó wá bọ́ sórí ànábì gan. Ó wá kó lórí ànábì Islam, ó bọ́ sórí àwọn ànábì Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí máa sọ sọkúsọ. Àníṣe Jésù Isa ò padà wá mọ́sẹ̀, kí ló fẹ́ wá ṣe lẹ́nu aláìmọ̀kan, ẹni tó yẹ kí ẹnu rẹ̀ wọ́ kó má lè dára àfikàn pè mọ́. Isa ò padà wá mọ́, aláìmọ̀kan, olódo, olórí olódo of Nigeria. Wọ́n ní wọ́n fún ní OON, mo lèmi náà fún ní OON, olórí olódo of Nigeria. OON tí wọ́n fún nìyẹn, bẹ́ẹ̀ bá mọ̀. Òun yìí náà ló wá padà wá sọ pé ó ní Isa tẹ̀, ó ló níyàwó bímọ. Èmi sì challenge ẹ̀, bẹ́ẹ̀ bá níyàwó tó bá bímọ, ìyàwó rẹ̀ á máa lórúkọ, ọmọ rẹ̀ á máa lórúkọ. Kí lórúkọ wọn? Sórúkọ wọn fún wa inú tíra wo ló ti kà á? Ìgbà tẹ́mi wà ní school, mo ṣe course kan, world religion la máa ń pè. Gbogbo àwọn ẹ̀sìn tó wà níta lẹ́ni tí wọ́n ń ṣe, èmi rí kankan náà àwọn ẹ̀sìn yẹn tó ní Jésù bímọ. Ẹ wo àwọn ìsọkúsọ. Ohun yìí kan náà ló ní ànábì Ádámù nǹkan ní kì í ṣe ànábì o. Ohun yìí kan náà ló ní ajá òsín ẹran tó lọ́wọ́ ní ká má jẹ. Ohun yìí kan náà ní àárọ̀ ìyá. Ẹ wo ìkan tó kọ̀ wá fi ròyìn ànábì Dawud alayhi salam yẹn gan lásán. Ẹ wọn understand bàbá ni, wọn ò gbọ́ bàbá yé ni. Irú ìtàn burúkú tó pa nípa ọ̀rọ̀ ìyá gẹ́gẹ́ bẹ́ẹ̀ kan bá parọ́ ẹ̀ nípa bàbá wa. Òun tọ̀hún kó tó délé ẹjọ́ gan, èpè yín bí ó ti kọ́kọ́ fẹ́ pa òun tọ̀hún náà. Torí ẹ̀ láfi ní kẹ́yìn náà Kẹ́ ẹ fura sí ìmánì yín, torí pé bẹ ṣe ń tẹ̀lé àárọ̀ ìyá Agége ilẹ̀ inú gba commission tí yín, torí pé ẹ̀ ń ràn lọ́wọ́ lórí ìbàjẹ́, lórí ìmáa dẹ̀sán ọba dẹ́dà wọn. Àárọ̀ ìyá Agége wàá fi mọ bẹ́ẹ̀ ṣe é pé orí àwọn ànábì Ọlọ́run láti làkàdé ẹ́ kò fi mọ bẹ́ẹ̀ o. Ó ti wá wọnú tírà Ọlọ́run nínú Al-Qur'an gangan sìn, ló wá ń bọ́ lọ́run drag steering ẹ́ tọ́lọ́run bá ní 950, ó pé wàhálà kọjá ìsáré náà ní wàá ìlàkọ́ ní ẹ́ falabisa fihim alifasanatin ẹ́ ilá kọ̀mísínà àmà tọ́lọ́run sọ. Ó ní no, ó ní ṣẹ́rí 950 tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn, ó ní 95 àsìkò wa yìí ni, ó ní kàn ṣe 950. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀daràn aláìmọ̀kan, adẹ̀sìnrú ọ̀tọ̀ náà. Ẹ́ ṣe rí pé ń challenge Ọlọ́run ni? Tó bá já sí wípé 950 àsìkò yẹn, 95 ni ó máa jẹ́ lásìkò yìí ni, Ọlọ́run yóò sọ fún wa. Kò ń ṣèwọ́ àárọ̀ ya Agége, kò ń ṣèwọ́. Ẹ́ ṣé bí nígbà tí Ọlọ́run ròyìn àwọn oṣù abẹ̀wọ̀, níbi tọ́lọ́run ti lè sọ fún wa nípa gbogbo oṣù tá a fi ń ka ọdún tó jẹ́ 12, ẹ́ Ọlọ́run sọ kò ní, Ọlọ́run ò yan, Ọlọ́run tí ẹ̀ ṣe sí yan wípé àwọn oṣù 12 yẹn kọ́ o, láwọn àsìkò kan bákan la ṣe ń ka o. Ọlọ́run ò yan léyìí tó túmọ̀ sí pé ok, oṣù méjèèjìlá náà ni wọ́n bọ́ ṣe ń kà bọ̀ nìyẹn, torí pé ẹ̀rí ta rí nìyẹn. Ká ní inú àdìsí nísìn, àwọn ìyá Agége pẹ̀lú ẹnu wọn, ẹnu tó yẹ pé ó gbá ẹnu wíwọ́ yẹn, wọ́n ti ní yẹ á sọ fún yìí, gbogbo àwọn àdìsí burúkú yẹn ká gbá dànù ní lẹ́nu ọ̀daràn. Bọ́ àyà Kùránì ló sọ. Níbi tí mo ti wá yà lọ, nígbà tí Ọlọ́run ń sọ gbogbo àwọn tó sọ̀rọ̀ àwọn oṣù yẹn, tó sọ bí ọjọ́, everything, Ọlọ́run wá fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọjọ́ ìgbéde alìkìyámọ̀ bí ó ṣe rí. Ṣé bọ́lọ́run sọ bẹ́ẹ̀ pé ọjọ́ kan tí ó máa ṣe déédéé 1,000? Àbí Ọlọ́run yanjú ẹ̀ bẹ́ẹ̀ yẹn? So títí ìgbà 950 ànábì ti àsìkò ànábì Nuhu náà alayhi salam, tí ó tó bá jẹ́ sí pé 95 sí, Ọlọ́run yanjú ìyẹn náà. La fi sọ pé ọkùnrin yìí nǹkan ọ̀tá Ọlọ́run, ọ̀daràn ni, adẹ̀sìnrú ni. Ó kàn wá, ó fẹ́ wá ṣì yín lọ́nà ni. Ó ń bá ṣàìtàn pèrò sọ́kọ̀ ni, kọ̀ǹdọ́tọ̀ ṣàìtàn ni. La fi ní kékeré jìnnà sí. Ẹ rí i pé ó ti wọnú Àlùkùránì náà dáadáa sí ẹ. Kéèyàn kan máa sọ pé Ọlọ́run kàn ní ká máa kírun ni, Ọlọ́run ò fàsìkò sí tó já sí. Àbí gbogbo wa ní ọ̀daràn burúkú tí ń sọ̀rọ̀ yìí náà, adé máa ń gbọ́ ni o, àyà Kùránì ni o, nínú Suratul Nisa lílé tó dá tiẹ̀ já sí pé àwọn tí ò mọ Kùránì gan kà, àwọn gan mọ àyà yìí. Kí ẹ pé tó bá pè é tán nínú rédíò báyìí, ẹ bóyá ní rédíò Lagos àbí nǹkan kan ni tí ẹ bàbá yìí máa tó máa ń sponsor ẹ program yìí, tó máa ń pè é, tó bá ti pè wọ́n tán kọ́, wọ́n á sọ, wọ́n á ní inna salata kanati alal mu'minina kitaban mawquta. Àwọn ìyá Agége sọ túmọ̀ mawquta àbẹ̀yẹ fún wa. Ọ̀daràn, aláìlẹ́kọ̀ọ́, aláìmọ̀kan, olódo. Ẹ imagine, ṣé bí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn? Ó ti ṣe tán, ó ti àìmọye ọ̀rọ̀ ànábì lẹ́nu rẹ̀ ló ti ní kí ah ẹ kíní kan àwọn àdìsí ẹkùn dání ẹ dànù, ẹ yọ kúrò. Òun náà sọ fún kékeré yọ kúrò. Ìmáàmù Buhari kò gbọ́ lárúbáwá, afọ́jú ní Ìmáàmù Buhari lẹ́nu ọ̀daràn jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn. Ẹ imagine, ṣé bọ́lá òní tí ń bá drag sí ẹni yìí? Àbí ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé làákàyè yóò sọ fún? Ó ti ṣe tán pẹ̀lú àdìs wípé òun ti jẹ́ káwọn kan ní àwọn ọjọ́ tòun tí àwọn ọjọ́ wà lórí àná, wọ́n mọ̀ pé kò ń ṣe gbogbo àdìsí lágbà. Àdìsí tí ò bá ti favour àwọn, àwọn ò ní gbà. Ó ti wá kúrò lọ́rọ̀ nínú àdìsí náà, ó ti wá wọnú Kùránì. Ẹ̀yin ò ṣe làákàyè ni? Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àrọ̀ ya Agége, ẹ ṣe làákàyè ni? So ìyẹn la fi ń sọ fún wa pé eléyìí ń kọ́ o, ọ̀tọ̀ Ọlọ́run ni, torí ẹnìkan ò ní máa tako ọ̀rọ̀ Ọlọ́run àfi kó jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run. Eléyìí ń kọ́ adẹ̀sìnrú ni, ọ̀tá Ìsìláàmù ní àrọ̀ ya Agége. Ẹ ṣọ́ra fún un. Gbogbo ìwọ tó bá já sí wípé Ìsìláàmù tí Ọlọ́run fún ẹ ní mọ́mọ́ Ìsìláàmù ló fẹ́ ṣe, padà lẹ́yìn àárọ̀ ya Agége before it is too late. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Náà mo fẹ́ yán ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan, torí àwọn míì wọ́n máa wọ pé ẹ ṣé ẹ̀kọ́ súnà náà wà ní pé ẹ rà máa lè mọ́ àgbàlagbà báyìí, àgbàlagbà lè bo. Mo ti mú bí bàbá ìbí ṣe máa ń yàkàyàkà Àwọn àfáà súnnà, àwọn ẹni rere tí wọ́n ti lọ bíi Ibn Taymiyyah, Ibn Abdul Wahhab, mo ti mú àwọn yẹn wá. Ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, tí Ọlọ́run bá gbójú lọ́wọ́ ẹnìkan, tá a bá fẹ́ júwe rẹ̀, ṣe mọ̀ pé nǹkan tá a máa fi ń júwe rẹ̀ náà ni pé afọ́jú ni lágbájá. Gbogbo ẹ̀yin tẹ̀jọ́ ní làákàyè papọ̀, tẹ́ ń tẹ̀lé Àròyé Agége. Níjọ́ tí Àròyé Agége ó sọ̀rọ̀ Ìmáàmù Bukhari bí, ó ní Ìmáàmù Buhari, ó ní kò gbọ́ Lárúbáwá. Ìmáàmù Buhari kí ni ẹni tí ò gbọ́ Lárúbáwá? Afọ́jú ní Ìmáàmù Buhari lẹ́nu Àròyé Agége. Tó dẹ̀ já sí pé Sheikh Adam Abdullahi Al-Ilory rahimahullah rahmatan wasi'a, wọ́n ń jẹ́ kó máa yé wa. Wọ́n ní gbogbo ẹ̀yin mùsùlùmí,